Adájọ́ Ìṣọ̀lá, òun ló dájọ́ ní Kìṣí. Nígbà tí ó tún dájọ́ mbẹ̀, ó nírìn Alépàtà, ó ní wọn ìṣọba Aláàfin òkólulé wọn lọ́wọ́. Aláàfin tó jẹ́ olórí gbogbo ọba, ó kọ̀wé, ẹ̀dá rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Ńgbà tẹ́ bá ráyè, tẹ́ bá wá, wọ́n tún fi hàn ẹ̀yin náà. Àwọn ọ̀kẹ́ ti wádọ̀ mi tí mo ti fi hàn wọ́n, kìí ṣọ̀kan, kìí ṣe méjì, wípé ìrìn Alépàtà, Aláàfin ló sọ bẹ́ẹ̀. Ó ní ìrìn Alépàtà is never a traditional ruler. Kábíyèsí kú bàbá yẹn yẹn sọ bẹ́ẹ̀. Ìwé tọkọ̀ yẹn, ẹ̀dá rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. So ẹni tí olórí àwọn ọba lè ṣe ọba talẹ́ni náà tí wọ́n à ń pè wọ́n lọ́ba? Aláàfin kan yìí, nígbà tó ń ṣe ayẹyẹ ọdún 25 lórí oyè, ó pè mí síbẹ̀, ó sì ṣèwé. Mo ní ìwé ẹ̀ lọ́wọ́. Ó sọ ọ́nù ìwé ẹ̀ yìí pé àwọn baba ńlá wọn, wọ́n bá Onígbòho Onígbòho ni. So àwọn onítàn ìgbàlódé, àwọn tí wọn ò mọ ìtàn, tí wọ́n láwọn ń kọ̀wé ìtàn, ẹgbẹ́ lọ palẹ̀ ẹnu yín mọ́. So ọ̀rọ̀ táláàfin sọ táwọn òyìnbó ti kọ́ lẹ̀ láti gbà ní bàbá tó bí bàbá mi, 1890 ló gorí ìtẹ́ bàbá ẹ̀. So kó tó kú ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 1932, tí àwọn òyìnbó sì kọ àkọọ́lẹ̀ rẹ̀ yí pé is a village head, now a town. So mo rọ̀ yín, ẹ̀yin oníròyìn àtàwọn tí ń gbégbékúgbé sí yín létí. Ẹ̀ Bíbélì sọ fún ayé pé ó ní ẹ mọ wádìí ohun gbogbo dájú, kẹ́ ẹ sì máa di òdodo mú. So àwọn onírọ̀wọ̀n ọ̀nì tí wọ́n fẹ́ máa fèrú gbàbùkún, àwọn aláìkọlà, ẹ má ṣe gba gbogbo ìtàn wọn tí wọ́n sọ fún yín gbọ́ o. Wọ́n fẹ́ máa dà lúrú ni. Ó lù kan kì í sì fẹ́ kí lu òun ó bàjẹ́. Bí ìbá ṣe bẹ́ẹ̀, wọ́n mọ kó bọ̀ jáde, àwọn jagun ni, àwọn pààyàn ni, àwọn so lù kẹ́ni ọba ní ìlú bàbá ẹ̀ yóò fẹ́ kí ìlú bàbá òun ó bàjẹ́. Bí ó ṣe rí nìyí o. Ó lẹ́ àwọn tí wọ́n tẹ̀lé Aláàfin Ọ̀yọ́ tí wọ́n dúró tì fọ́dún 3, bóòlù Aláàfin ṣe kó lulẹ̀ wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ó sọ fún bodè náà. Ó ní àwọn bodè tí wọ́n sọ pé Aláàfin ó kó ìlú lé àwọn lọ́wọ́, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn ògbójú ọdẹ yẹn ń padà bọ̀ wá, làláàfin wá fi special messenger rẹ̀ ló fi lé wọn, tí í ṣe oníbodè. So yí pé bóòlù Aláàfin ṣe kó lé ìlú lé oníbodè lọ́wọ́. Gbogbo wọn ń wá irọ́ láti sọ di òdodo, ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ilé ẹjọ́ dá wọn lẹ́bi. Èyí nìkan kọ́. Nígbà tá a gbòmìnira 1960, on 27 September 1960, ìjọba kọ̀wé sí Ibà of Kìṣí, wọ́n kọ̀wé sí ọ̀nà baálẹ̀ Ìgbẹ́tì àtOnígbòho of Ìgbòho yí pé kí wọ́n ó ṣe ayẹyẹ ọdún òmìnira láàfin olúkúlùkù wọn. Ìjọba sì gbowó fún wọn, wọ́n fún wọn ní ẹ̀tù. Ẹ̀rí rẹ̀ wà tó dájú gbagbagbagba ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún 1960 kan náà, ìjọba wọ́n pe Ibà of Kìṣí, baálẹ̀ Ìgbẹ́tì àtOnígbòho of Ìgbòho láti máa lọ sí ìgbìmọ̀ lọ́balọ́ba ní Ìbàdàn, tí àwọn aláìkọlà, àwọn alépàtà, wọ́n wà ń pera wọn ní alága láíláí ti Traditional Council. Àwọn làwọn ń ṣe kìíní nìbàdàn. Òun lòun ń lọ sí kiri bóòlù kọ bàbá wọn òun jẹ́. Bí ìbá ṣe àwọn olóṣèlú tí wọ́n sọ àwọn bàbá tí wọ́n sọ wọ́n dọ́ba, tí wọ́n ń pè wọ́n lọ́ba, nígbò wọ́n ti jọba. Nígbà tá a lọ ṣe research, mo get a series of documents. Mo ní láti padà sí Department of African Studies ní UI ìpè amọ̀tí àwọn documents mo rí ní National Archives lọ́yọ̀ọ́ àní Ìbàdàn. Wọ́n pè bìkan lókè díò lọ́yọ̀ọ́. A tún lọ ṣe research ńbẹ̀ náà. Mo tún rí àwọn oríṣiríṣi àwọn òwe rẹpẹtẹ. So Lẹ́yìn eléyìí ni wọ́n wá sọ fún Dr. S.O. Babayẹmí late ìpè kó mú mi lọ sí ọ̀dọ̀ bàbá ti kú nísìn, Justice Òkèyọdé Adésínà ní UI, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ ni bàbá kó tó kú. Mo kó àwọn judgement yìí lọ sọ́dọ̀ rẹ̀. Bàbá, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, àwọn àlejò gbòdògbò nígbòho wọ́n fẹ́ gbà ló mọ́ àwọn bàbá wa lọ́wọ́ àá pẹ̀lú eléyìí. Àwọn bàbá mi lọ sí kóòtù, wọ́n dá wọn lẹ́bi tí dé Supreme Court. So lẹ́yìn ìgbà àwọn ẹ̀rí tí mo lọ rí nìyí, bàbá sì gbà á lọ́wọ́ mi. Wọ́n bá sọ díẹ̀, wọ́n ní apàdà wá jọ́ mẹ́jọ. Jọ́ kẹjọ ta padà síbẹ̀ báyìí, bàbá ní ha, kò sílé ẹjọ́ kan tí ó rí gbogbo àwọn ẹ̀rí tí ó dá bàbá mi lẹ́bi. Á padà sílé ẹjọ́ yẹn náà ni, ṣùgbọ́n náà táwọn bàbá wa gbà lọ yẹn, àwọn ò ní lè gbà á mọ́. Estoppel ni bàbá pè é mọ̀túmọ̀ ẹ̀. So ní èdè lọ́yà, ó ní tá bá ti lọ kóòtù, estoppel wọ́n fi lè rọ́ wa dànù abẹ́ látọ̀nà àti àwọn bàbá wa tọ̀ yẹn la fi gba ọ̀nà míì. A bá lọ sílé ẹjọ́. So a lọ sí High Court ní Ṣakí 1992, 30 years ago. Mo fẹ̀yìn wọn gbálẹ̀ gbòò, wọ́n fọ́nkìtì fọ́nkìtì. Wọ́n tún bá ṣe lágbọ́lágbọ́, wọ́n bá tún lọ sí Court of Appeal ní Alága Mẹ́ta ní Ìbàdàn. Èmi àti lọ́yà mi, senior advocate Ògúnwọlé. So bá a ṣe tún fẹ̀yìn wọn gbálẹ̀ ní Supreme Court nìyẹn. So wọ́n bá tún gbìyànjú, wọ́n tún àwọn náà ta bíọ́bíọ́, wọ́n bá lọ sí Supreme Court l'Àbújá. So ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2014 ní Supreme Court tó dájọ́ yí pé Onígbòho lọ́tẹ̀lú Ìgbòho la ṣe gbàdájọ́ nìyẹn. So wọn wá gbà. Àwọn bàbá mi sì máa ń sọ nígbà tí bàbá mi wà láyé yí pé gbogbo ẹni tí ó bá ti jogún ológun, ìtàkìtàn ni wọ́n mọ̀ pa. Ìtàn wọn, ìwé Samuel Johnson yí pé ẹyẹ Òyò àti Ìgbò lọ́tẹ̀gbòho, irọ́ pátápátá ni. Ilé ẹjọ́ ti fàwé náà ya ní Kìṣí nígbà tí a ti gbé wọn ṣubú ní Supreme Court. Àwọn náà rò ipá àwọn tó lè rọ́ ní àbáyọ kan, wọn kó gbogbo àwọn ẹ̀rí kalẹ̀ fún yín, wọ́n sì wá sọ̀tàn bá bàbá wa ṣe tẹ̀lé yìí, bí wọ́n ṣe bí Ìgbòho ṣe ń jẹ́ Ìgbòho, gbogbo ẹ̀ ni wọ́n sọ fún yín. Ọlọ́run ó ràn yín lọ́wọ́, ẹ̀yin ní ó dàgbà.